Ẹ káàbọ̀ sórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin t'Ondo State, how market, how far? How market, how far? Ẹ̀yin t'Ondo State, ẹ Boko Haram ti ya wọ Ondo, àbí kidnapper ní ká ló ya wọ Ondo? Ooo, and everybody wa máa wà alright sẹ́. Everybody wa a máa wà alright nínú ìtakòsí. Nígbà tá à ń sọ, ẹ̀yin ará ìlú, kì í ṣe Ondo nìkan o, kì í ṣe Ondo State nìkan o, gbogbo ọmọ káàárọ̀ ojíire bí àjíire dẹ̀ ló ń pè wá tó jẹ́ ọmọ Yorùbá ní ọ̀rọ̀ mi bá wí o ní wákàtí tèmi wà yìí o. Nígbà tá à ń sọ wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ àdìde sí ọ̀rọ̀ ara wa, ẹ má jẹ́ àjòkó tẹ́tẹ́rẹ́tẹ́ nítorí ẹnìkan, nítorí ọ̀la. Wọ́n ní, ẹ má bínú, àwọn àgbà ló bọ̀, wọ́n ní pé ẹ ọlọ́gbọ́n máa ń pọnmi ilẹ̀ nítorí ọ̀la ni. Ẹ jẹ́ apọnmi ilẹ̀ nítorí ọ̀la, nítorí nígbà tó bá dìgbà tí àwọn olóṣèlú Nàìjíríà tí wọ́n bá ráyè títí wa mọ́ pátápátá, kíyà má bàa jẹ wá, ká má bàa kàn dín nínú iyọ̀. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká wà okay, ká wà alright. Kí lẹ́yìn kan sọ ẹlẹ́nu wa ń rò, àbí bẹ́ẹ̀ kọ́? Nísìn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọmọ arábì ti ya wọ Oǹdó, wọ́n ti dáná sun property ìjọba, wọ́n ti sun property ìjọba. Ẹ bá mi pín ètò yìí. À ń sọ wípé àwọn people yìí, wọ́n máa mú lẹ́sẹẹsẹ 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 o, wọ́n máa rìn lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ o. Hey, ọmọ Yorùbá, ẹ má má sùn. Ọmọ Yorùbá, ẹ jí. Kí lẹ́yìn ọmọ Yorùbá kan ṣe? Ẹ ń jójo olóṣèlú kiri, ẹ la fẹ́ bàlú jẹ́, ẹ soríṣiríṣi. Wọ́n Nàìjíríà ló dáa, a lè pín. Tí a bá pín, ìyà máa jẹ̀rọ Yorùbá. Alpha nísìn ṣẹ́rí game tó ṣe yìí tó play, èmi Lady K mo like ìbàjẹ́. Bóyá tó bá ti ń dìgbà tó bá ti ń dáná sun property ìjọba lọ bẹ́ẹ̀, tí àwọn people bá bẹ̀rẹ̀ sí ní ba dúkìá ìjọba jẹ́, bóyá àwa ara wa, iye wa máa ṣí. Ẹ gbọ́, bóyá àwa ara wa sẹ̀, iye wa máa ṣí. Àwọn Boko Haram kidnapper terrorists, wọ́n làwọn làwọn ní Ondo State. Èèó, wọ́n lòdò òṣèlè Yorùbá, wọ́n ní property àwọn ni. Wọ́n ya wọ̀lú Ondo lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́, wọ́n sọná sí property ìjọba, wọ́n ju iná sí property ìjọba. Ẹ rí fídíò, ẹ gbọ́ ohun tí ò ní jẹ́ show fídíò yẹn lọ títí di pé iná tó ń jó yẹn, YouTube ò ń gbarú ẹ̀, kọ́ máa lọ bring page wa wálẹ̀. Wọ́n ń dáná sun property ìjọba. Màá play ṣókí nínú fídíò yẹn. Èyí tó bá gba kí n edit, kí n cover, màá cover ẹ̀, màá cover ẹ̀. Ṣùgbọ́n ẹ máa gbọ́ bó ṣe ń lọ. Ẹ máa gbọ́ àwọn tí àwọn ọmọ Yorùbá lọ ká mọ́ ẹ, tí àwọn Fúlàní lọ ká mọ́, tí í ṣe ọmọ Yorùbá, tí Fúlàní dẹ̀ ń sọ fún wọn wípé àwọn làwọn ní Ondo State. Wọ́n ní àwọn làwọn ní Ondo State, kì í ṣe ilẹ̀ Yorùbá. Wọ́n ló wá jẹ́lẹ̀ Yorùbá, kò jẹ́lẹ̀ Yorùbá o. Àwọn ti dé láti jogún Ondo State, àwọn ti dé láti gba Ondo State. Ẹ má gbàgbé o, nínú ọ̀sẹ̀ tá lò tán yìí, wọ́n kàn lọ sí Èkìtì, wọ́n kàn fún wọn ní flashing. Tí àwọn people bá ṣe nǹkan kékeré, ó yẹ kí àwọn ọmọ Yorùbá máa mọ̀ wípé wọ́n fún wa ní signal ni, wọ́n sì máa ṣe nílá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi kọ sí comment section. Ẹ jẹ́ rí comment yín kà, kẹ́ bá mi like program yìí, nítorí nǹkan tí màá ṣó níbẹ̀. Tí wọ́n bá ṣe aburú kékeré, signal ni wọ́n fún wa wípé àwọn ti dé, àbíkẹ́ àwọn ń bọ̀, káràbà wa lọ túra mú. Ṣùgbọ́n èyí tó yẹ kí àràbà wa fi túra mú, kí là ń ṣe? Àkí ẹ̀ àwọ́rì àṣebí ipa tiẹ̀ mọ̀ wípé àárín ọ̀tá la wà, ọkàn wa balẹ̀.
Election, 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 election tó ti ṣàn dànù, election tó ti ṣàn dànù, òun là ń bá ká. Àwọn Boko Haram fárígá, wọ́n làwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Wọ́n ń ṣe wá lọ́ṣẹ́ ní ilẹ̀ Yorùbá. How I wish pé gbà tó tẹ̀ wá lọ sun government property yìí, ṣe lọ́ lọ sí ojú ọjà gangan gangan, bí kò lọ sí secretariat. Ẹbí mo sọ bẹ́ẹ̀ bí níbi sọ bí kí wọ́n lọ sí secretariat, kọ́ lọ ṣe wọ́n lọ́ṣẹ́ níbẹ̀, bóyá ara àwọn ìjọba wa ìbá balẹ̀, bóyá yóò bá jẹ́ kí everybody káwọ́ lórí pé wàhálà ti wà. Ohun tó lè mú àwọn ará bí tí wọ́n fi lè wọlé sí ibí báyìí dájúdájú, ẹ̀yin onílé flat, ẹ̀yin onílé face me and face you, ẹ̀yin ará oko, ẹ̀yin ará ọjà, ẹ̀yin ará ọ̀nà, ẹ lè mọ̀ pé ẹ̀ safe, ẹ lè mọ̀ pé ẹ̀ safe. Ó dẹ̀ dá mi lójú pé pẹ̀lú eléyìí tí wọ́n ṣe yìí, wọ́n flash yìí ni, wọ́n sì ń bọ̀ ọmọ tó dé. Last week, Èkìtì ni wọ́n lọ ya wọ̀ lálẹ́. Ìjẹ́ gbọ́ anything nípa ẹ̀mọ́dé ní eléyìí lẹ́yìn èmi àti bàbá Èkìtì ta sọ̀rọ̀ ń pa ẹ̀? Bí incident yẹn ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní bàbá Èkìtì gbé sí live. Lèmi náà gbọ̀n jẹlẹjẹlẹ ń bìbà ìpètò ẹjẹ́ àṣẹ́fù life àwọn èèyàn wa. Lèmi náà gbé sí live pẹ̀tò ó ti ń rúgbó o, wọ́n ti ń yìn wọ́n níbọn o, wọ́n ti ń pa wọ́n lẹ́kìtì o. Ìjẹ́ gbọ́ anything nípa ẹ̀? Ìjẹ́ newspaper gbé? Ìjẹ́ rí lórí social media? Wọ́n ṣe lòkú òru, wọ́n bò ó. Àwọn ìyá tún pàtẹ́wọ́ pé well done, àwọn ti jẹ lọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n á pàtẹ́wọ́ pé yes, confam, àwọn tún jẹ lọ. Báwo ti fẹ́ kó rí lórí káwọn máa ṣe díẹ̀díẹ̀ díẹ̀ tó máa fi dodidi. Nígbà tó ṣe kékeré tá a kọ bí ara síta ignore, kí làpẹrẹ pé wọn ò ní ṣe nílá? Wọ́n wá fò kúrò ní Èkìtì last week, Ondo this week, bóyá Ìbàdàn ló kàn next week. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ má sùn. Ogun òkó wa rí, ogun òkó wa rí. Ìran Ìbàdàn ìṣẹ́gbẹ́ ní kọ́kọ́. Ogun òkó wa rí, ogun òkó Ìbàdàn rí o. Nítorí pé kí ni? Arógun má sá lọ́mọ Ìbàdàn o, arógun má ṣojo o. Gbogbo ẹ̀yin tó kù ní ilẹ̀ Yorùbá pátápátá, pẹ̀lú signal tó ti fún wa lẹ́kìtì, tí wọ́n tún fún wa ní títí Oǹdó yìí, ó yẹ kí iye wa ṣí o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ wà ní diaspora, àwa là ń ríran, là ń rí ohun tó ń ṣẹlẹ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lé bọ́ bá rówó ra internet data, data ò ní ṣiṣẹ́ tó máa fi expire, yóò mọ roll ní a máa yí biribiri, ó yí biribiri kọ̀ mí òun ni. Bí wọ́n bá tún jàjà rówó ra data, tí data bá ṣiṣẹ́, wọn ò ní rí náà fi charge fóònù débi tó máa mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, àwa tá wà ní diaspora, àwa là ń ta wọ́n lólobó, àwa là ń jí wọn nínú oorun, àwa là ń ṣí wọn níyè. Ẹ má jẹ́ ó sún, ẹ má jẹ́ ó rẹ̀ wá o. Nítorí pé kí ni? Ẹ ilé làbọ̀ síbi oko, ilé làbọ̀ síbi oko. Kò sí bá ṣe lè ṣe, ilé wa ní ilé wa máa máa jẹ́ o. Kò sí bá ṣe lè ṣe, orílẹ̀-èdè wa lórílẹ̀-èdè wa máa máa jẹ́, nítorí a kì í ṣe ọmọ àlè. Kò sí ẹni náà tó wà ní diaspora tó máa ní kò sí ìran òun kankan mọ́ nínú Nàìjíríà yẹn, wípé òun ò ní ẹbí kankan mọ́, òun ò ní ìran kankan mọ́ sí inú Nàìjíríà yẹn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo fẹ́ lẹ́dùnmarè bẹ́yẹn, bá mi like ètò ìkẹ́, bá mi comment, because máa show video fún wa. Àwọn tí ìjọba gbé katakata fún kí wọ́n lọ ṣe ojú ọ̀nà kí àwọn èèyàn lè máa rí ọ̀nà gbà, ṣé ní Fúlàní ya bò wọ́n o, wọ́n ń bẹ́ná sí kata. Ẹ wá ra ohun tí mò ń ta, ọjà tún ti dé. Mo ti sọ fún yín pé àwọn ọjà tó bá ti ń dé mi ni máa fi bẹ́ẹ̀ display wọn mọ́ fún ìdí kan tàbí ìkejì. Díẹ̀díẹ̀ díẹ̀ ni màá kàn máa display pé tó ẹ̀yin èèyàn, ọjà ti dé. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tọ́jà mi bá dé, online ni mo ti máa wá já gbogbo ẹ̀. Mi ò fẹ́ máa ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ kàn máa rí pọ́nkú ni. Ẹ̀kọ̀ọ̀kan ni màá kàn máa display pé ọjà ilé ṣẹ̀ṣẹ̀ dé, òkú ní jẹ́ gbogbo ìgbà tọ́jà bá dé. So mo láǹfààní àti sọ fún yín wípé ẹ wá rajà, a tún ti reload o, a ti restock àwọn new new ọjà míì o, àwọn new new ọjà míì, new new ọjà míì ó tuntun ti dé o. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Now ẹ já continue program tá à ń ṣe lọ.
Àwọn ẹni ẹlẹ́ni tí ìjọba Ondo gbé iṣẹ́ fún wípé kí wọ́n lọ ṣiṣẹ́, kí wọ́n lọ roko, kí wọ́n lọ clear àwọn igbó. Eléyìí ò ṣe katakata kékeré o, katakata ní ńlá. Boko Haram kọ́nà lù, Boko Haram kọ́nà lù ú. Kẹwo ayé lóde, inú igbó yìí làwọn Boko Haram yìí gbé. Ṣẹ́yìn lẹ́yìn tí bá fi fídíò ilé wọn wà tán, ẹ tẹ̀ jẹ́ kí n máa ṣe ní ṣókíṣókí bẹ́ẹ̀, kí tètè máa fi hàn wá, kí program yìí má bàa gùn. Máa wá play fídíò kan fún wa again, kẹ́ wo bí àwọn kan ṣe volunteer ara wọn láti get àwọn irinṣẹ́ tí wọ́n lè lọ máa fi locate ibi táwọn Boko Haram yìí wà. Inú mi á má dùn tẹ́ bá bá mi ṣí ẹ̀ ṣó yìí o. Wọ́n dẹ̀ get wọn ibi tí wọ́n wà. Máa play fídíò yẹn, máa rí, máa play ẹ̀, máa rí dáadáa. Bó bá gba kí n gbé sí gbogbo ojú screen tí bá ti edit, máa gbé sí. Wọ́n dẹ̀ capture àwọn Boko Haram yẹn nínú igbó Oǹdó ni o. Ibi tẹ́ bá ti mọ̀ pé kò síbi táwọn people yóò sí nìyẹn o. Gbogbo inú igbó tó ń bẹ ní ìlú mi Ìbàdàn tó gun òkó rí, Boko Haram ti wà ń bẹ. Gbogbo igbó tó ń bẹ ní Ìjẹ̀bú, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí tó ń bẹ lọ́yọ̀ọ́ ẹ ní Abẹ́òkúta, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣakí, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òṣogbo, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ibi tí igbó wà làwọn people ti máa ń tara wọn sí. Tó bá dé tásìkò tí kàsálà bá máa burst, ọ̀rọ̀ wọn máa dàbí ìgbà tí fèrè dún ni. Ṣayé tí fèrè Boko Haram bá dún báyìí, wọ́n máa ya wọ ìlú tó rọ́ ti yí wa ká. Wọ́n dẹ̀ fún wa ní signal, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn wà lákọ, àwọn fẹ́ ṣòro fún wọ́n á ya wọnú ìlú ni o. Ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ jẹ́ máa ṣe ní kọ́mọ́kọ́mọ́ kí program yìí má bàa gùn jù. Ṣùgbọ́n mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ bá pín wọ́n gbóra yé. Ojú òní tí yìí mi ní wá yín tì. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè, ká jọ wo fídíò yẹn ní ṣókí ní ṣókí la máa wò ó. Yá, ẹ volume.
Yóò sọ à. Pápápápápápápápá, Ọlọ́run ṣe múrí yín. Ìbọn dún lákọlákọ, ìbọn dún. They see you, they say na we ọ̀hún yẹn ń gbé machine gbà bí lọ.
Wọ́n padà wá ibi ni wọ́n wà lọ́sẹ̀ Ọlọ́run ẹ sà.
Wọ́n ní ṣé wa with you think say we dey play with you? We say na we get Ondo State, you come dey do road. Na we get Ondo now, na dem get Ondo State, you come dey put fire. We kill as many as possible. Wọ́n ṣe ń pariwo nìyẹn.
Ṣẹ gbọ́?
Ọlọ́run ṣàánú mi o. Ẹ wo, ẹ wo property Ondo State. Ẹ wo, ẹ wo, Fúlàní ti fi iná sí, wọ́n ti fi iná sí, Fúlàní ti fi iná sí, Fúlàní ti fi iná sí o, wọ́n ti fi iná sí o lọ́nà Ọbátẹ̀dó, lọ́nà Ọbátẹ̀dó o. Tractor Àkúrẹ́ North, tractor Àkúrẹ́ North, tractor Àkúrẹ́ North o. Wọ́n ti fi iná sí, wọ́n ti fi iná sí. Àti ẹ̀mọ́ bí táwọn yòókù wà báyìí, kó ló má tẹ̀jẹ̀ kán ti pa wọ́n. Ee, ayé mi! Ah, Olúwa ṣàánú ayé mi. Ẹ wo, ẹ wo, ẹ wo.
Olúwa ṣàánú ayé mi. Wọ́n sọ wípé àwọn máa pa ṣégè. Ẹ gbọ́ ni, ẹ̀yin mummy mi, mo máa fi Lédùmarè bẹ̀yìn. Àwọn Nigeria politicians máa busy báyìí. Àwa ara wa la máa save life ara wa. Ẹ bá ṣí ètò ìsìta, ẹ bá ṣí ètò ìsìta káwọn èèyàn fi ti ara wọn gbọ́. Àwọn eyes witness, ẹ̀rí máa jẹ́ mi nìṣó lélẹ́yìí. Wọ́n làwọn máa pa ṣégè, àwọn máa pa ṣégè sí ọmọ Yorùbá lára. Wọ́n làwọn ní ìlú. Ìjọba wa ní kó lọ máa ṣe ọ̀nà, kó máa roko. Tractor Àkúrẹ́ North, òun ni wọ́n fi náà sí yìí o. Àwọn tó kù tó jọ lọ ṣiṣẹ́ nínú gbóǹsì tí ìjọba dá wọn síbẹ̀, bóyá ẹ lọ clear road, bóyá ìjọba fẹ́ fi bẹ̀ yẹn kọ́ nǹkan kan ni, bóyá wọ́n dẹ̀ fẹ́ fi yẹn tún campaign ni, Ọlọ́run nìkan ló yé. Kò èmi àti yóò mọ̀ ju wípé bá ṣe jọ rí i lọ èní ọjọ́ 5 oṣù 5, ju pé bá ṣe jọ rí i lọ. Ẹ bá mi pín ètò yìí káwọn èèyàn wá máa sùn, káwọn èèyàn máa má rò pé a ti gbà fọ́nà, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Yorùbá Nation ò kú o, ó rẹjú ni, ó máa lajú, ó máa jí in a big way. Ẹ gbọ́ mi, Yorùbá Nation kò kú, ó rẹjú ni. Bó ṣe wá rẹjú yẹn, ó wá kù sọ́wọ́ èmi àti yín láti jí kó má sùn, toró rẹjú ni lọ́wọ́ báyìí sí. Ó kù sí ọwọ́ èmi àti yín láti jí kó má sùn, nítorí tó bá sùn, ìran Yorùbá máa pàdánù ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí máa bá lọ. Ẹ gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ṣẹlẹ̀. Kọ́ ló má jẹ́ kíbi ṣẹlẹ̀ sí wa, kọ́ ló má jẹ́ ẹsẹ̀ àkàsẹ̀ mínú. Ẹ wá ra ohun tí mò ń ta. Aṣọ wà o, oúnjẹ wà o, gbogbo nǹkan ló wà báyìí o. Gbogbo àwọn ọjà lóríṣiríṣiríṣiríṣi ló tuntun ti dé o. Gbogbo lòwò market ó mú. Yes, ibi báyìí ni Lady K African Store. Gbogbo lòwò market òun rèé o, òun ni o. Mo sì máa gbé fóònù káàkiri, màá sì fà àwọn ọjà wọn wá kẹ́lẹ́ mọ̀ pé kì í ṣe ẹnu o. Ọjà wẹ̀, wá bá mi ra ohun tí mò ń ta o. Ojú òní tì yín o, àwọn ọmọ yóò ní ṣíṣe o. Ẹ pè mí, ẹ wá rajà. Gbogbo ẹ̀yin mummy mi tẹ like àdìrẹ lóríṣiríṣi design, mò ń retí kọ́ yín. Ẹ pè mí, ẹ wá bá mi rajà o. Gbogbo ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin tẹ́ ní ìdáwọ́ ọkọ̀ àdúrà lóríṣiríṣi, ó wà ńlẹ̀ o. Ọdún tuntun la wà yìí o, ẹ má jà gọra wa o. Àwọn iṣẹ́ tó lágbára tó lágbára, wọn confirm iṣẹ́, ó tún ti ṣe kíni, ó ti wà available, ó ti wà available. Ẹ pè mí kẹ́ wá ra ohun tẹ́ bá fẹ́. Now, èyí tí mo sọ lọ, àwọn people yẹn wá sọ fún wọn wípé àwọn máa pa ṣégè sí ìran Yorùbá lára. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọn ò mọ ibi táwọn ọmọ Yorùbá tó kù tọ́jọ́ wọnú igbó tọ́jọ́ ń ṣiṣẹ́, wọn ò mọ ibi tó wà báyìí o. Bóyá wọ́n ti kú ni, bóyá wọ́n ti wò ni, wọn ò lè sọ o. Wọn ò mọ ipò tí wọ́n wà báyìí. Tó bá dẹ̀ máa dọ̀là ń sìn, Nigerian government wọ́n aṣojú fúrú, wọ́n aṣẹnu fúrú bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Tí n bá parọ́, ẹjọ́ ẹ já mi o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi o, ẹ já mi o tí n bá parọ́ o. Wọ́n aṣojú fúrú bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ ní rí news, ẹ ní rí paper, ẹ ní rí nǹkan kan. Gbogbo ẹ máa dákẹ́, ó máa sùn lọ ni. Gbogbo ẹ máa lọ fẹ́ẹ́ bíi pé nothing dey sup, nothing dey ṣẹlẹ̀. Ẹ má bínú pé mo wọlé o. Fídíò kan tí mo tún fẹ́ play fún wa, òun ni mo ń wò, òun ni mo fẹ́ gbé wa. Mo ti rí bíi pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ṣe, àbí bẹ́ẹ̀ kọ́ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Náà ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò eléyìí náà, ẹ bá mi wò, ẹ wò, ẹ bá mi pín ètò yìí, kẹ́ comment, kẹ́ bá mi like, torí YouTube kọ́ máa bring page wa.
To the Nigerian to the various state governors, especially in Nigeria, as it concerns the current insecurity situation in Nigeria.
Ara ń kọ YouTube náà àmọ́ tó kó bá wọn.
But before I say anything, watch this video. I will be coming back.
We are trying to show you some video footages of the hideout of kidnappers here in Ogun State.
Okay, Ogun State lélẹ̀.
Here in Ogun State, we were able to capture this with our drone cameras.
Ondo, Ogun, Ekiti,
So people should be mindful of their movement henceforth. Yeah, this is a hideout. This is a hideout. Can you see that? A lot of people are being detained. All their captors, by their captors. Can you see what that man is trying to do? He's trying to aim at this drone camera, but it's not easy. It's not easy. Because as you can see, the drone doesn't stand stable. So that is why it is not easy for them. But thank God for this discovery. Thank God for this expository. People should be very careful with their movement. Be very, very, very mindful. These are kidnappers. These are kidnappers. And this is how it is in all major forests. Please, people should be very, very careful and be very, very mindful as well. We are going to try to do more expository to ensure that we
With this type of technology, four people
Ìyẹn náà ti tó ohun tá a fẹ́ wò láti wò yẹn.
Take out 15 bandits because the
Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, fídíò tẹwà yẹn, Ogun State nìyẹn o. Àwọn kan ni wọ́n ṣiṣẹ́ yẹn o. Nigerian government ò rí ṣe o. Ah, ẹ bá ń ṣí ẹ̀ṣọ́ yìí, ẹ̀ ní dààmú, torí tó bá ṣẹlẹ̀ tó sì tí mo bá bẹ̀rẹ̀ sí ní fẹ̀yìn tí mo rẹ́yìn tí mo rẹ́yìn, wọ́n ní sọ́rọ̀ ẹ̀rí lélẹ́yìn ni. Ẹlòmíì àmọ́ kọ rubbish sí comment section fún mi pé òun hate bí Lady K ṣe rẹ́rìn nígbà tí mo tara tí mo pariwo sí wọn gbọ́ o.
Tí bá wá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, ìyẹn ló máa complain nípa ẹ̀. Kó má bàa dà bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, bá wa pín ètò ìsìta. Ẹ wo fídíò tẹ wò tán last nísìn. Àwọn kan ni wọ́n prepare, ni wọ́n gbáradì tí wọ́n lọ ṣe fídíò yẹn, tí wọ́n lo drone. Ẹ rí pé àwọn Boko Haram yẹn try àti fẹ́ yìnbọn sí drone yẹn, wọ́n cover ara wọn báyìí. Drone yẹn náà, wọ́n tún wá zoom ẹ̀ láti lè capture ojú wọn. Ogun State nìyẹn o. Ṣé ló yẹ kí n ṣe program yìí lọ́tọ̀, kí wá kọ́ sí pé wọ́n ti mọ ibi táwọn Boko Haram wà ní Ogun State? Bóyá ká dẹ̀ ló topic yẹn fẹ́lẹ̀ tí bá ṣe tán, bóyá kí n lò ó fún, bóyá èèyàn jẹ́ káwọn èèyàn lè wake up láti lọ wò ó, because ikú tó yẹ ká wò ní kinní kékulé gbọ́ kó sọ fún toko. Àwọn tó Ogun State, kó tó di wípé amadédé gbọ́ pé wọ́n ti pààyàn 50 lógún, àwọn Boko Haram ti ya wọnú Ògùn o, wọ́n ti pààyàn 100. Kí gbogbo àwọn ọlọ́dẹ, àwọn security, kí wọ́n ṣara wọn jọ, kí gbogbo wọn kóra wọn kó dínú gbòòyì. Ọmọ Yorùbá tàtà, ojú ò mà ní tiwa, ojú ò mà ní tiwa, ojú ò mà ní tiwa. Àwọn tó dáná sun property ìjọba lóńdó, àwọn èèyàn sì àti mọ̀yà àwọn tó máa ní pé wọ́n tún ti ṣe lọ́ṣẹ́ báyìí. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé bá ṣe máa bá lọ rèé? Òun ló mèmí pariwo sí kó tó dẹ́lẹ́rìí o, kó tó dẹ́lẹ́rìí o. Ẹ wo ìgbìyànjú àwọn kan wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, kó lè yẹ pé kàkà ká bọ́ lóko ẹrú, ṣe nìyà ń pọ̀ sí. Fúlàní dẹ̀ ń pa wá, Fúlàní ń gbé nínú ilé wa, ó dẹ̀ ń pa àwọn èèyàn. Fúlàní gbé nínú ilẹ̀ Yorùbá, ó dẹ̀ ń pa àwọn èèyàn. Àwọn ìjọba oríro wọ́n dákẹ́ ni, wọ́n tutù ní bí omi àjípọn. Kọ́ ló jẹ́ káyè mi àti yín náà kó tutù, kọ́ ló má jẹ́ kí wọ́n pa mí, kọ́ má pa àwọn ẹbí mi, kọ́ má pa àwọn ẹbí gbogbo ojú tó wò mí, gbogbo àwọn ìran tó wò mí, kọ́ má pa àwọn ọ̀rọ̀ yín. Kí bí má ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo wa, kára àánú gbà. Ṣé tí ráyé lóde báyìí sí? Nigerian government ṣọfẹ́ ní wọn ní owó tó lè fi ra technology instrument tí wọ́n lè fi ṣerú iṣẹ́ táwọn people yìí ṣe láti lè lọ́mọ pòkè o, ní Ọ̀yọ́ State o, ibi báyìí làwọn people yìí wà, ní Ìbàdàn o, ibi báyìí làwọn people yìí wà, ní Ogun State, ibi báyìí ni wọ́n wà, ní kíní kan state, ibi báyìí ni wọ́n wà, ní kíní kan local government, ibi báyìí làwọn people yẹn wà. Ẹ jọ, ṣé wọ́n rówó ra irinṣẹ́ ni tí wọ́n lè fi ṣe gbogbo yẹn? Ṣùgbọ́n wọ́n rówó fi campaign, wọ́n rí owó fi campaign. Ọmọ Yorùbá, ẹ̀yin tó ń dó, ẹ̀yin títí Ogun State, ẹ jí o. Boko Haram ti wọlé bá yín lálejò, Boko Haram ti wọlé bá yín lálejò. Ẹ̀yin tó ń dó, ẹ̀yin tó Ogun State, Boko Haram ti yí yín ká, Boko Haram ti surround yín. Ẹ wo irú ibi táwọn people yẹn ti capture wọn. Tó bá jẹ́ ìlú tó dáa ni, tó bá jẹ́ pé àwọn olórí wọn ò mọ̀ nípa Boko Haram yìí ni, ṣé mọ̀ pé wọ́n lè fi bọ́ǹbù ẹyọ oró kan pa gbogbo wọn sínú igbó yẹn bí Traoré ṣe pa wọn? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi kọ sí comment section, máa ka comment program yìí, máa ka comment. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ rajà, kò sí bí mo ṣe máa reach out padà sí yín o, ṣùgbọ́n ẹ pè phone number tẹ́ wọ́n lójú screen, kẹ́ pè mí, máa dá yín lò, máa tajà fún yín, torí mo máa ń rí comment àwọn ẹlòmíì tó máa kọ sí comment section, àwọn nídìí nǹkan báyìí, kẹ́ lè mọ̀ pé mo máa ka comment, especially tí máa display àwọn cap. So ṣé ní kẹ́ pè mí, kò sí mo ṣe máa reach out sí yín ní comment section lẹ́yìn kí n kàn reply comment yín. Ẹ ọmọ Yorùbá tàtà, ìjọ wo la fẹ́ ṣe lè dà? Hi, welcome. Ẹ jọ̀ọ́, one minute. Yes, so irú gbogbo àwọn yẹn sìn, kí wọ́n mú gbogbo wọn kó dìde, kó pa irú àwọn yẹn síbẹ̀, kí wọ́n dẹ̀ láti gbogbo àwọn èèyàn wípé now nǹkan tó lò tó fi get àwọn eléyìí, kí wọ́n lò ó, kó bẹ̀rẹ̀ sí ní máa lò fún gbogbo ìlú. Àsìkò ìsìn, àsìkò tó yẹ káwọn Nigeria military kó má sùn ni, àsìkò tí ò yẹ kó sùn ká bá lè bọ́ nínú ìgbèkùn, òun làsìkò tá a wà yìí tó yẹ kí wọ́n máa ṣe kí ni, Kí wọ́n máa lọ, kó máa bọ̀, kó máa parade, kó máa patrol àtòrí ilẹ̀, àtinú igbó, àtòjú òfurufú, àtòjú omi, kó máa patrol gbogbo ẹ̀, because àwọn people yìí, wọ́n wá tìjàtìjà ní, wọ́n dẹ̀ ní time tó fẹ́ strike. Owó rèé o, ẹ̀yin ọmọ Yorùbá tata, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ́tún ló ti rí yìí o. Kélédùmarè kó máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa, ní dààmú o. Mi ò ní rojọ́ jù torí mo tún ṣì ń padà bọ̀. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà, Lady K African Store. Gbogbo ẹ̀yin mummy mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ra cream, tẹ́ dẹ̀ ń sọ fún mi pé Lady K, cream yẹn ṣiṣẹ́. Àwọn ọmọ tí yín náà ò ní ṣiṣẹ́, a máa ju wọn ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra cream, mi lè dúpẹ́ tán. Ẹ̀yin tẹ́ wá tí patronize mi, ẹ̀yin tẹ́ wò pé ẹ ṣé Lady K máa lè recommend cream tó dáa fún yín, ẹ má fojú di mí, ẹ má fojú di mí. Ẹ wá ra cream, ẹ ti ẹ̀ dánwò. Wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ, dánwò ló bí yọ kẹrẹ. Tó bá jẹ́ cream tẹ́ fẹ́ kí n bá yín mix ni, both your face cream, your body cream, your dark knuckle cream, I will do it for you. Gbogbo ẹ̀yin mummy, daddy, ẹ try and see, ẹ tẹ̀ dánwò, ẹ dánwò kẹ́ lè mọ̀ pé rere ni Ọlọ́run Lady K. I have cream lóríṣiríṣi, bẹ́ẹ̀ dẹ̀ ni mo láwọn spray perf yàtọ̀ sáwọn ti ṣẹ́ o. Ẹ mọ̀ pé tó bá sọ̀rọ̀ nípa perfume iṣẹ́, ẹ má dààmú, mo wà bíbá fún yín, ẹ máa bọ̀ wá sí Lady K Store. Yàtọ̀ sáwọn yẹn, tẹ́ bá need àwọn normal spray perf tẹ́ máa tẹ̀ sára yín, tó máa ṣiṣẹ́ dáadáa lára yín, tó yẹ pé 24, 48 hours ó sì ń fún yín ní fine scent, ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní wá bẹ́ẹ̀ ní hair cream. Kí ni nǹkan náà tẹ́ fẹ́? Ẹ name it, ó wà ń bí, ó wà ń bí báyìí, no be for mouth. So cream wà, ọṣẹ ìwẹ̀ wà, àjẹbíidán, face cream, àwọn face cream tó dáa ó wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark spot, gbogbo ẹ̀yin tẹ́ bá ní skin tag, cream wà tẹ́ máa lò fún. Mo dẹ̀ ní gbogbo níṣẹ́ cream náà. Bákan náà aṣọ, yes, ẹja move. Bákan náà aṣọ ògbẹ́yìn ní Lady K African Store. Ẹ wò ó, mọ́ láwọn fine fine àdìrẹ. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ like àdìrẹ, ẹ̀yin tẹ́ bá like style, àwọn tó ń wọlé wọ́n ti fẹ́ kó tán. Kò dẹ̀ ní dákú wá jẹ́ pé ìyá mi online tẹ́ máa ń like àwọn àdìrẹ tó wà pàgìdì, ẹ̀ ní rírà ń bẹ̀. Òun ní colour ẹ̀ ti fẹ́ tán. Mi ì lè sọ pé iye colour báyìí ló kù, but mo mọ̀ pé ó ti fẹ́ tán. Very beautiful kaftan, kaftan fine. Yàtọ̀ sáwọn etí tọwọ́ mi, mo láwọn kaftan lóríṣiríṣi, ó kúnnulé. Ẹ wo another colour ẹ̀ tún nìyí. Bóyá lẹ́yìn eléyìí ṣá, bóyá ó máa ṣẹ́kù bóyá méjì, I don't know, because it's a very fine style. Àwọn èèyàn dẹ̀ wọlé, ẹ lè mọ báwọn òyìnbó ṣe ń kó àwọn àdìrẹ wa yìí jẹ. Ẹ̀yin náà mọ̀ pé àwọn òyìnbó like African wears, so they are really trying in my store. I give thanks to God. So èyí tẹ́ bá need very fine style, ó wà available. Yàtọ̀ sí style yìí, àwọn style mi náà tún wà tó yapa. Ẹ̀yin mummy mi, ẹ gbá mi láago. Tó bá jẹ́ lace náà ni, ẹ gbá mi láago. Tó bá jẹ́ jewelry náà ni, ẹ gbá mi láago. Ṣé wá rí lẹ́yìn yẹn, ẹ jẹ́ tún gbé yín dé spiritual store wa. Mo ní àwọn iṣẹ́ kan. Ṣé rí àwọn iṣẹ́ yẹn, new year la wà yìí, èyí ò gbọ́dọ̀ dọ́ọ̀là ara ẹ̀. Ṣẹ́dẹ̀ rí, mo ti lo iṣẹ́, mi ò lo iṣẹ́ mọ́, kò tí tó ni. Ṣẹ́rí tí iṣẹ́ bá pick tán, òun ló máa fi sọ pé tàdúrà bá gbà tán, ipa aládùúrà gan ò ní gbà, kò ní ka. Kì í ṣe ọjọ́ kan ní iṣẹ́ máa pick, nítorí pé kí ni, kì í ṣe ọjọ́ kan lèèyàn fo ara kó oríṣiríṣi nǹkan. Mi ò fara kó nǹkan kan, mo wà òkè lórí irọ́ ni. Kò sí ẹni tí ò fara kó nǹkan, ó kàn yàtọ̀tọ̀ ni. Bó dẹ̀ ṣe máa ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ibi tí oníkálukú máa ṣiṣẹ́ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So èyí tẹ́ bá need àwọn spiritual items, ẹ já débẹ̀. So ẹ̀yin tẹ́ bá need àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan, ibẹ̀ láwa yìí. Iṣẹ́ wà ń bí. Bó jẹ́ fún ìgbéyàwó ni, fún àánú, aṣínà, ìbùkún lóríṣiríṣi, ó kún bíbáyìí. Ẹ rí skin mi dáadáa ń bíbáyìí, iná ò pọ̀ ń bí. Ẹ rí pé mi ò lo filter, ẹ rí pé mi ò tọ́nà yẹ̀ẹ́ débi tí iná ò ní jẹ́ kẹ́ mọ colour mi. Iṣẹ́ àwọn cream mi ni.
Now, ká padà sí tá à ń polówó lọ. Àwọn iṣẹ́ wà níbí báyìí lọ́lọ́kan òjọ̀kan. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ṣe rí, Ọlọ́run ò kọ́ àjò. Tẹ́yìn ò bá tiẹ̀ fẹ́ dira, ẹ dira fáwọn ọmọ, torí ẹnìkan, torí ọjọ́ iwájú, torí ọjọ́ alẹ́. Àdúrà ló dẹ̀ ń gba, agbára kọ́. Ẹ má wá torí pé tí ń lo iṣẹ́ kẹ má wá lanu yín náà tó fi gbàdúrà o, nítorí Bíbélì gan sọ, ó ní béèrè, a ó sì fi fún ọ, kanlẹ̀kùn, a ó sì ṣí. Ẹ̀yin tẹ́ bá ní àwọn ìdojúkọ kan tàbí méjì tẹ́ ń face, ẹ pè mí. Àwọn iṣẹ́ wà lóríṣiríṣi tẹ́ máa get, tẹ́ dẹ̀ máa ní testimony ayọ̀ lórúkọ Jésù tó máa jẹ́ fún yín. Ẹni tó bá jẹ́ ẹni tíṣẹ́ ò kí ń dáhùn lára ẹ̀, èmi sọ fún yín pé tẹ́ bá lo iṣẹ́ lọ́dọ̀ Lady K, ẹ ṣáà sọ fún mi, màá fún yín ní iṣẹ́ tẹ́ máa lò tó dẹ̀ máa jẹ́ fún yín, tíṣẹ́ máa ṣiṣẹ́ lára yín. Tó bá dẹ̀ jẹ́ àwọn perfume náà ní lóríṣiríṣi. Chairman sì, mo ti ní chairman padà, mo ti restock chairman. Yeah, chairman ti dé. Ẹ wo, wọ́n ti ṣe small size chairman. Ṣé ẹ rí dáadáa báyìí? Iná bíbá yóò bright dáadáa. Anyway, chairman yìí, medium size ẹ̀, òun náà mo tún tò síbí. Ẹ rí pé pack pack ni, mi mọ̀ bóyá ó ṣò dáadáa náà. Pack pack òun làwọn chairman yẹn. Jẹ́ kí n sún fóònù yẹn wá díẹ̀ sí i. Ẹ lè rí wọn dáadáa díẹ̀díẹ̀. Yes, so ẹ ti rí báyìí, ó ṣò dáadáa báyìí sí. Chairman ní pack pack lélẹ̀ báyìí. Mo ń tẹ ul mi ìta ó ṣe ìzò àti màtá ó ṣe ìsìn pẹ̀ ẹ. Pack pack ní iṣẹ́ tí rí, pack pack ni òun mo tò síbí, òun ló tún wà ní angle bẹ́ẹ̀ yẹn lọ. Sẹ́yìn tẹ bá nídìí iṣẹ́ chairman yìí, tẹ bá fẹ́ tó níṣẹ́ nínú, ẹ pè mí. Iṣẹ́ ìbùkún ni o. Tí yín kàn ní pé tó bá ti dọ́dọ̀ yín, ẹ ju owó síbẹ̀, ó tán, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìlú lọ. Tẹ bá wá fẹ́ tí ò níṣẹ́ nínú, ó wà. Ńlá ẹ̀ náà dẹ̀ ti wà. Mi ní mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ lórí program, mo ti ní chairman ńlá nísìnyí, ó ti wà, ó ti ya pa dáadáa. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí mi, ẹ̀yẹ ṣáà ti sọ fún mi. Yàtọ̀ sí yẹn, lọ́fíńdà Holy Mary òun náà ti wà. Àwọn ìtàní store tẹ́lẹ̀ nìyẹn. Lọ́fíńdà Holy Mary ti wà. Bíntù, ẹ̀yin tẹ́ nídìí lọ́fíńdà Bíntù, lọ́fíńdà Bíntù ti wà, ńlá wà, kékeré wà. Bákan náà, ẹ̀yin tẹ́ nídìí Goya oil, oníke ti wà, onígò ti wà, èyí tẹ́ bá ti fẹ́ níbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́fíńdà lóríṣiríṣi, Holy Michael wà, Miracle wà, 77 wà, Divine Grace wà, ọ̀nà ńlá wà, Blue Solo wà, Back to Sender wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́fíńdà Ọ̀ṣọ́fà òun náà wà. Ẹ mọ̀ pa jẹ́bi dán ni lọ́fíńdà Ọ̀ṣọ́fà, òun náà wà. Stop Evil Pef òun náà wà. Make Money òun náà wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò lè ká tán. Ọ̀nà ńlá lóríṣiríṣi òun náà wà. 24 hours àánú, 24 hours àánú òun náà wà available. ATM pef òun náà wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ yapa. Divine Grace kò gbẹ́yìn, Miss Paris kò gbẹ́yìn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá jẹ́ tùràrí lẹ fẹ́ rà, tùràrí wà. Tó bá jẹ́ ìkòkò tùràrí lẹ́yìn bá need, ìkòkò tùràrí wà. Èyí tẹ́ bá need ìkòkò tùràrí tẹ́ fẹ́ máa fi tùràrí yín nínú ilé yín, ìkòkò tùràrí wà, tùràrí náà dẹ̀ wà. Tùràrí original ó wà bíbà. Ẹ pè mí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Òróró ìjọ ó wà, òróró àánú wà, òróró ìṣẹ́gun wà. Ẹ jẹ́ àdìrà wà. Ẹ kò sẹ́ni tí ò lógun, bí mo ṣe máa ń sọ. Ogun dẹ̀ máa ń léèyàn wọnú ògo ni. Ọ̀nà wo lógun máa wá gbà léèyàn wọnú ògo ni pé tí èèyàn ò bá fi àyè gba ogun yẹn, tí èèyàn náà tó bá tù pẹ̀lú ẹ̀, ó ti di dandan, tógun bá ṣẹ́, ògo máa farahàn. Ògo ayé gbogbo wa máa ṣẹ́, ògo Ọlọ́run á farahàn nínú ayé wa. Tó bá dẹ̀ jẹ́ iṣẹ́ ìgbéyàwó náà lẹ bá fẹ́, ẹ pé Lady K, ó wà available. Kò sí tẹ́fẹ́ tí ó sì ẹ wọ́kọ, ẹ wáyàwó, ẹ ó wà available. Ẹ̀yin ní issue pẹ̀lú àwọn èèyàn, ẹ dẹ̀ fẹ́ kí wọ́n fojú fò, àwọn nǹkan tẹ́ lè lò láti lè fojú fò tó máa fi dáríjì yìí, ẹ àforíjì ẹ, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn iṣẹ́ ọ̀fà náà ni, ó wà available. Gbogbo iṣẹ́ ó wà available tí mo dẹ̀ nígbàgbọ́ pé bẹ́ẹ̀ bá ṣe lò báyìí, ní orúkọ Jésù Kristi ti Názárẹ́tì, ó máa máa jẹ́ fún yín. Ẹ bó ṣe ń jẹ́ fún àwọn èèyàn tó ń fún mi ní testimony, tí wọ́n mú customer wá fún mi, àwọn tí mi ò tiẹ̀ mọ̀ rí, tí mi ò bá sọ̀rọ̀ rí, wá kọ́ déédéé pé Lady K, ẹ̀jọ̀ ṣẹ́yìn Lady K? Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi nọ́mbà yín ni òun nídìí àwọn iṣẹ́ báyìí báyìí báyìí. Èèyàn tó ti rajà rí lọ́wọ́ yín ni. So bó ṣe ń jẹ́ fún wọn tó fi introduce àwọn èèyàn sí mi, ó máa jẹ́ bẹ́ẹ̀ fún ẹ̀yin náà lórúkọ Jésù. Ẹ má dẹ̀ tún wá gbàgbé pé African store wa náà, Bíbá yìí sí spiritual ni, àtàṣọ ni mo load sí bíbá yà, àwọn aṣọ ni mo load sí bíbá yìí. So bó ṣe jẹ́ nìyẹn. Then àgúnmu man power ajẹ́bídán, ó ti fẹ́ tán. Àgúnmu man power, Ó ti fẹ́ tán o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ, tẹ́ fẹ́ do dáadáa, tẹ́ fẹ́ do dáadáa, tẹ́ fẹ́ do dáadáa, pakurumọ ó wà ń bíbá. Lórúkọ Jésù, àdúrà gbogbo wa gbà. Tó bá dẹ̀ jẹ́ àwọn tó gèlè ni, àwọn tó gèlè wa náà ti ń lọ. Tẹ́ bá gbọ́ gbóyìngbò ìgbò gbóyìngbò ìgbò, àwọn tó gèlè ẹ́, àwọn tó gèlè tó gbáski, tó mú yes, tó yẹ pé tẹ́ bá wo tán báyìí, mo ní wọn ní colour colour lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ló wà available ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn cap náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Tó bá dẹ̀ tún wá jẹ́ wípé àwọn turban scarf náà lẹ bá fẹ́, ó wà ní Lady K African Store. Ẹ̀yin náà wọlé, ẹ wo party báyìí sí yìí, wọn ò ní jí yín wò. Ẹ ṣe rí èlé báyìí sí, mo ní ní colour colour. Yàtọ̀ sí design yìí, ẹ pọ̀ pariwo gan, bó ṣe máa rí lórí yín nì. Yàtọ̀ sí design, mo tún ní another design tí ó tún ṣe irú eléyìí. Mo ní another design. Ọjà wà bí wàrà ohun tí mo ta. Ẹ ṣàánú ajé, ojú òní tì í. Ẹ wá bá mi rajà mi, ẹ bá mi share program mi. Ẹ tẹ́yìn ò bá tẹ̀ fẹ́ ra anything, ẹ bá mi share kó dọ́dọ̀ àwọn tí wọ́n máa need ẹ̀. So kò sí nǹkan tẹ́ fẹ́ tí ó sì oyin original ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí oògùn èfù, oògùn èfù wà, obì wà, orógbó wà, àtàjọsí wà, àtàrẹ wà. Gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Gbogbo nǹkan is available here. Ẹ̀yin tẹ́ bá nídìí àdí original, àdí ẹ̀yọ original, ó wà ní Lady K African Store. Ojú òní tí wà mí ní wá yín tì. Ẹ má dẹ̀ gbàgbé pé ẹja gbígbẹ, stockfish wa, ìyẹn náà ti ṣe kí ni, ó wà lé bìbà. Ẹ̀yin tẹ́ bá ní dédé lílọ̀ àbí tí wọn ò tí ì lọ, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹja oríṣi mi yàtọ̀ sí orí panla òpòròkò, ó wà available. Ẹ pè mí. Tó bá dẹ̀ já àwọn nǹkan tẹ́ máa fi ṣe irun yín náà ni, àwọn nǹkan àmúṣẹ̀ṣọ̀, gbogbo ẹ̀ ló wà available. Ojú òní tì wá lórúkọ Jésù. Mi ní wáyé tí agara ò ní dá yín. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa lórúkọ Jésù. Àjọra àánú gbà. Ẹ pè mí kẹ́ wá rajà. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Ẹ jẹ́ káwọn èèyàn wò ó. Ẹ ohun tí mo gbé wá, ẹ jẹ́ kó wò ó, káwọn èèyàn bá mi wò ó, kó ní kálukú kó lè tètè mọ èyí tóun máa mú gbọ́, kó ní kálukú lè tètè mọ èyí tó máa ṣe. Ojú òní tiwa o, ògùn ayé òní borí wa. Ẹ ṣeun, ó dàbọ̀.